Ìrírí ayé tí wọ́n mú wá fún ọ lónìí ntọ́ lágbára díẹ̀ ni.
Àtọ́lù láyé nínú ẹ̀ láti rí mẹ́kúnnù Ọlọ́run.
Ọkùnrin kan ó tiraka títí, odidi ọdún kan ààbọ̀ ló fi ṣiṣẹ́. Ńgbà tó wọ̀lú òyìnbó, wọ́n gbà láìmọye ìgbàdánwò.
Òpin dọ́gba ní.
Ó sáré pé òun make sure pé òun múyàwó òun wọlé, ó múyàwó ẹ̀ wọ US, ó mú ìyàwó wọ US. Ìyàwó ẹ̀ tó mú wọ Amẹ́ríkà yìí, kábíyèsí Ọlọ́run, ọkọ tọ́wọ́ ẹ̀ ti wà lókè tẹ́lẹ̀, gbàrà tíyàwó wọlé, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ fọkọ mọ́. Ṣùgbọ́n ìyàwó jó lójú àánú ńgbà tí ọ̀wọ̀ mọ́ onímọ̀ ń wáṣẹ́ lọ ọ̀la mọ̀ ń lọ fápọ̀mẹ́ǹtì. Ìyàwó bá ní kóun ọmọ múlé lọ́wọ́. Ìyàwó ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Tó bá bímọ tán báyìí, iṣẹ́ agency tí ń ṣe tòrútòrú jọ́ tó bá bímọ ni wọ́n máa pè lórí fóònù. Ọwọ́ agbọ́mọ lẹ̀, ọkọ ń tọ́jú ọmọ, ìyàwó ń lọ ṣiṣẹ́. Ó bímọ kìíní, ìyàwó ní ń kẹta fún gbogbo ilé, ṣùgbọ́n èèyàn ò lè rí àmì bẹ́ẹ̀ lára ọkùnrin. Aṣọ ìgbàlódé, bàtà ìgbàlódé, gbogbo nǹkan ní rà sọ́kọ ẹ̀ lọ́rùn.
Ayé ogun, ilé ayé lè.
Nígbà ọdún 5 gẹ́rẹ́gẹ́, wọ́n ti bí ọmọ méjì láàrin ọdún 5.
Kí ni ká ti
Wọ́n ti bí àkọ́kọ́, wọ́n bí ẹ̀kejì. Wọ́n bí ọmọ méjì, ọkọ ní mójútó wọn.
Ẹbí ń dání, ọ̀rẹ́ ń dání.
Àmọ́ tó fa ìjà láàrin wọn. Wọn ò jàrí o láàrin ọdún 5 yẹn o. Bọ́kọ bá ṣe hà, ìyàwó ṣe o. Mo jẹ́ fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́rọ̀ ta lẹ́yìí o, wípé ta ló jẹ̀bi nínú àwọn méjèèjì. Tọkọ bá ṣe hà, ìyàwó ṣe o. Èṣù bá bẹ́ sí wọn láàrin lẹ́yìn ọmọ méjì.
Wá tún wò ṣẹlẹ̀ tí ẹ tún ń gbọ́.
Ìyàwó ti bi sẹ́dẹ́njọ́ náà ni. Bíyàwó ní kò tètè wá sílẹ̀kùn fóun lẹ́nu ọ̀nà, òun ti kànlẹ̀kùn kànlẹ̀kùn ní òtútù. Bó ní àbó òun fura sí i pé obìnrin wà nílé.
Bá sá.
Obìnrin wo lọ́wọ́ wà nílé? Ṣé yóò gbójú wíńdò jáde ni? Ilé alájà mẹ́fà làwọn wà. Ṣé yóò bẹ́ẹ̀lẹ̀ lájà kẹfà lé ni? Wá wo gbogbo léyìípo.
Mi ń jẹ
Ibi èṣù ti bẹ́ sí hàn láàrin nù.
Kò gbọ́dọ̀.
Ọmọ rẹ náà mò ń mójútó.
Ọkàn mi ń gbọgbẹ́.
Mi ì fẹ́ fọmọ́lẹ̀ gẹ́ngẹ́rẹ́ sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì kọ́mọ́ lọ yí ṣubú. Ó ní mò ń sùn sáàrin. Ìyàwó ní kó gbẹ́nu ẹ̀ dákẹ́. Ó kó ṣe é ro àgbẹ̀dẹ pọkọ́tà. Tó bá jóun ni ó ti lọ ṣe wàhálà láti àárọ̀. Lẹ́nìkan ò sílẹ̀kùn fún bóun ni ó ṣe. Níwájú Ọlọ́run àti èèyàn, ọkọ bẹ̀yàwó rẹ̀ o.
Wá fèyí jàrí kọ́gbọ́n.
Ńgbọ̀ ya lọ́kọ bá ní kó ṣe ní tí ọba ṣe ń gbà náà.
Ayé gbẹ̀gẹ́ o, ara mi ẹ fura.
Ọkọ títí máa pé my dear, kí lọ́ọ́ jẹ ọya, sóò ti jẹun, sóò ti ṣe gbá, sóò ti ṣàwọ.
Ọkàn mi kò gbọ́.
Lọ́kọ náà bá bínú, lọ́ba bọ́ sórí chair ní sitting room. Yàrá méjì nísì ń bẹ nínú ilé wọn. Wọ́n kẹ́rù síbì kan, bẹ́ẹ̀dì wà ń bí kejì, wọ́n jọ ń sùn, àtìyá àtọmọ àtàwọn ọmọ méjèèjì. Ọkọ bá borí chair ló sùn. Nígbà ó di lóru, inú bá bíyàwó.
Ìyàwó bá lọ bomi, omi gbóná kọ́ o, omi tútù, ṣùgbọ́n time winter ni. Ọwọ́ àmọ̀ọ́mọ̀ rọ́ọ̀nù tó tutù dáadáa. Ọba rọ̀dà sọ́kọ lórí. Ha! Gìrì mú ọkọ látojú oorun. Ọkọ ń gbọ̀n pépépépépépé. Wáì tó ṣe báyìí fún mi? Sọ fẹ́ pa mí ni? Ó ní òun fẹ́ kó feel tóun feel lẹ́nu láago 1 òru. Ìwọ obìnrin burúkú yìí, bí wọ́n ti ń búra wọn tí wọ́n ń sọ̀rọ̀. Ìyàwó ká aṣọ mọ́kọ ẹ̀ lọ́rùn, ọgbà létí. Ha! Tó ṣẹ̀ṣẹ̀ bímọ kóun wá máa nà ọ́ kẹ́jẹ̀ jáde lára ẹ̀. Wá nà mí, nà mí, bọ́ọ̀ bá nà mí, ọmọ àlè ni ọ́. Kábíyèsí Olódùmarè. Ó ní kọ́kọ́ wọ́n nà òun. Ó ní kọ́kọ́ wọ́n nà òun.
Ogun ilé ayé lè.
Ọkọ rẹ̀ ní kàkà tóun ó fi nà ọ́, òun ọmọ wòran rẹ̀ ni.
Ní ká ti pè yí.
Ọkọ gbójú òkè, ó sunkún. Ẹ mọ̀ pọ̀rọ̀ tí ọ̀dà ń bẹ lẹ́nu ẹ̀yin obìnrin.
Bó sì ní ọ̀rọ̀.
Wo lórí burúkú yìí, kí láǹfààní rẹ?
Ẹbí ń dání.
Ọwà bí aláìsí ẹni tó wà Nàìjíríà tí ò wá lu èbó gan ọ̀bẹ tà rẹ.
Bàbá tóbi sáyé.
Ọkọ wa ní ẹnu rẹ̀ lè gba irú ẹ̀ sóhun. Òun ló mọ̀ mọ́ wàhálà tó ń ṣe kó n tó rí ọgbẹ́ wọlé.
Ẹ wá tún wò.
Ẹ máa ṣe ààyè o.
Tí ẹ tún gbọ́.
41 times. Àwọn nǹkan wọ̀nyí pọ̀ jù ní ìlú òyìnbó báyìí, pàápàá jùlọ lásìkò jápajàpa. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ọlọ́pàá kan nílùú òyìnbó èyí tó jẹ́ Yorùbá, ó advice àwọn Yorùbá pé ẹ̀yin obìnrin, ẹ yé pọlọ́pàá sọ́kọ yín gbogbo ìgbà.
Èyí mà lè.
Wọ́n ti kọ petition mọ́kùnrin tó advice wọn yẹn o.
Ojú mi ń jẹkún.
Ó sì ti ń fèsì ẹjọ́ lọ́dọ̀ àwọn òyìnbó wípé privilege táwọn obìnrin ń gbádùn láti ọdún mọ́dún tó ní ọba wọn yí padà. Lẹ́sùpọ̀ sọ fún wọn pé tẹ́ ẹ bá fẹ́ kọ́mọ yín ó lálùbáríkà, ẹ yé pe ọlọ́pàá sọ́kọ yín mọ́. Ọlọ́pàá náà ní ẹni tó ń advice wọn yẹn bẹ̀tọ́ wá jọmọ Yorùbá. Ká tó ń wí ká tó fọ̀, ìyàwó ti fẹ́ pe ọlọ́pàá sọ́kọ ẹ̀. Lọ́kọ bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀, kí ló fẹ́ kí n ṣe?
Ẹ wá fèyí kẹ́.
Òun ò tiẹ̀ rò pé òun lè bá ọ gbénú ilé.
Ayé ẹ o, ara mi.
Tó o sì mọ̀ pé kò sówó kankan lọ́wọ́ òun, níbo lọ fẹ́ kó òun lọ lóru yìí? Níbi ọba wù kọ́ lọ.
N ò gbọ́dọ̀.
Ọba máa sọ ẹ̀ méjì mẹ́ta.
Ojú mi.
Ọmọ sọ méjì mẹ́ta.
N ò gbọ́dọ̀ sùn.
Ó kò sí inú kínní àpamọ́wọ́. Ìkọjọ́ Ghana must go ọjọ́ kan ajẹ́ tó nípọn, ó kó inú báàgì, ọfà ó ń lọ jẹnjẹnjẹn. Ṣe é mọ̀ pé òṣòrù ń lu èbò bílẹ̀ tí wulẹ̀ ó sú tó alẹ́ òní lẹ́kọ́ mo ejò ọmọ rìn tọ́mọ eku ló léwu. Ngbà ó dé ọkàn ẹ̀yìn bí apalọ̀ kan bí wọ́n ti ń ta ọtí.
Ẹ̀yin abiyamọ.
Òtútù ti mú ọ̀yàbẹ̀ pé kóun ó tiẹ̀ fi ọtí díẹ̀ sára, tóun bá mutí wípé ara àwọn balẹ̀. Bá ní wọ́n fóun sọ́ọ̀tì kan, Ó mu sọ́ọ̀tì ọtí kìíní, ọmọ ọtí kejì. Ọba bọ́ bí ó ń kọfí. Bá ní wọ́n fò ní kọfí. Ó mu kọfí méjì. Kò kúkú níbi tí ń lọ sọ̀kan sọ méjì. Bí ṣe ń pòyì bí ó ń kọfí ní ń pòyì bí ọlọ́tí. Láì níbì kan tọrọ rẹ̀ ọjà sí. Ó mu ọtí, tó bá mu sọ́ọ̀tì kan bí ọtí, tó bá bá wọn ṣeré díẹ̀ o, tó bá tó bí 30 minutes, one hour, yóò tún lọ bí ó ń kọfí. Ẹ wà lẹ́ẹ̀gbẹ́ ilé ijó kan.
Kí ni ká ti pè yí náà?
Tọ́.
Bó sì ní ọ̀rọ̀.
Hey, Victor Akínjídé ó lóun fẹ́ wá láti Kaduna wá bá wa ṣàjọyọ̀.
Ọmọ ń dalẹ̀ bàbá.
Inú mi ò bá kúkú dùn. Boniface ó lóun ti sí àyẹ̀ ní 80 times. Ọ̀yá, send account details ẹ máa sí àyẹ̀ 41 times. Ẹ má jẹun block àkáǹtì yín o, 41 times ti tó o. Boniface, send your account details. Ọ ń lọ bí ṣe ń lọ bẹ́ẹ̀ nílẹ̀ ń ṣú. Sẹ́mọ̀ lóru ni wọ́n lè jáde, bẹ́ẹ̀ laago ń yí díẹ̀díẹ̀ wípé ó ń fẹ́fọ̀ rẹ̀. À ń gbọ́ ọ́ dẹ́ kan. Ọwọ́ adébí ó ń kọfí padà. Òkè tí ó wò gàràrà báyìí, ọba rí kínní tí wọ́n fi ń ta kínní àwọn tí ń ta kínní àwọn oní tẹ́tẹ́, àwọn onílòtò. Ọba ni wọ́n bò ń já kan bẹ̀. Ọjẹ́ last owó tó kù lọ́wọ́ ẹ̀ ló fi ta. Kábíyèsí Olódùmarè, kí ló ṣẹlẹ̀?